Hey guys, welcome back. I've put together a basic and casual makeup look. I do apologize that the rest of this video will not be in English. It has, however, been fully subtitled, so stay with me and don't forget to subscribe. Thank you. Èmi ò kí ń ṣe makeup artist o, kẹ́nikẹ́ni máa bú mi ń díẹ̀ o, èmi kàn fẹ́ show yín bí èmi ṣe máa ń ṣe tèmi ní ṣó yé yín. Beauty blender ló máa ń pe kànkàn dúdú tí mo fi sọ́wọ́ yẹn. Ẹ máa bu setting spray sínú ìyẹn ló máa jẹ́ kó rọ̀ tí ò ní gan bí búrẹ́dì ìjẹta. Ẹ wá mú foundation yín, tẹ́ bá ti mú foundation yín, ẹ kì í, ẹ gbé, ẹ gbọ̀n dáadáa. Tẹ́ bá ti gbọ̀n tán, ẹ fi sínú kànkàn, kànkàn yẹn lẹ máa fi sójú yín. Ṣùgbọ́n àti ilẹ̀ bẹ́ẹ̀ fi sí kó pọ̀ dáadáa, kó gan yín máa lọ shine ní ìyá alámàlà dáadáa, kan máa rí yín látọ̀ọ̀kan. Ẹ kùn sẹ́kẹ̀ẹ́, ẹ máa bù sójú, gbogbo ojú yín lẹ máa bù sí, ṣùgbọ́n ẹ̀kẹ́ lèmi tí máa ń bẹ̀rẹ̀ tèmi. Tẹ́ bá ti kùn sẹ́kẹ̀ẹ́, fẹ́ kó fẹ́ débi etí yín, a máa lọ bẹ́ẹ̀. Ẹ fi díẹ̀ símú, ẹ fi díẹ̀ sẹ́kẹ̀ẹ́ kejì, gbogbo ojú yín lẹ máa kùn sí. Ẹ máa ṣabẹ́ ọrùn yín náà kọ́rùn yín má lọ dàbí Coca-Cola, kójú yín rí bí Fanta. Tẹ́ bá ti ṣe yẹn tán, ẹ wá bu díẹ̀ sí agbárí yín náà kí gbogbo ẹ̀ máa lọ. Má jẹ́ bí eyebrow rẹ pa ti ṣe eyebrow already. Ẹ máa kùn lọ títí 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 tí tá fi tẹ́ yín lọ́rùn. Ẹ máa kùn lọ, ẹ máa kùn lọ, ẹ máa kùn lọ, ẹ máa kùn lọ. Bí mo ṣe máa ń kùn yẹn, ẹ máa kùn lọ, ẹ máa kùn lọ, ẹ máa kùn lọ, ẹ máa kùn bẹ́ẹ̀ ní pé ẹ̀ ń gúnyán. Ẹ̀hẹn, ẹ̀hẹn. Tẹ́ bá ti kun foundation tán, ẹ wá mú concealer, L.A. Girl Pro Concealer mi máa ń lò. Ẹ máa fi sábẹ́ ojú kìíní, ẹ fi sí orí tó bá wù yín lẹ lè lò. Ẹ fi sábẹ́ ojú kejì náà. Ẹ̀hẹn, ẹ máa bá yí. Padà wọlé pẹ̀lú setting spray àti beauty blender. Èmi máa ń like kí n máa fi setting spray sórí beauty blender nítorí mi ò kí ń like kó máa gbẹ rárá. Ẹ wá fi sí ojú yín, ẹ máa fi blend. Ẹ máa blend, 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 ẹ máa blend. By the time tí a máa fi blend tán, wọ́n yín á dàbí ẹni pé ẹ ṣẹ̀ gúnyán tán ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ló máa worth ẹ̀ tẹ́ bá ti dàbí ọmọge ńta. So ẹ máa blend lọ, ẹ máa blend, ẹ blend, ẹ blend, ẹ blend, ẹ blend, ẹ blend. Bá ti blend gbogbo ìlà ojú yín tán, ẹ pẹ́ ní dàbí eégún mọ́. Ẹ wá mú concealer tó dúdú. Ẹ má bínú, economy ló burú tí concealer tèmi ti fẹ́ẹ̀ tán. Ẹ wá mú brush pẹlẹbẹ, ẹ mú, ẹ máa kọlà kan sẹ́gbẹ̀ẹ́ imú yín kìíní. Ẹ kọlà sẹ́gbẹ̀ẹ́ imú kejì. Ẹ wá fi concealer sábẹ́ imú. Ẹ fi díẹ̀ ságbárí yín kọ́kàn yín má lọ sanra rẹpẹtẹ. Ẹ fi díẹ̀ sẹ́kẹ̀ẹ́ tó bá wù yín. Ẹ wá mú beauty blender. Ẹ tún fi setting spray sí. Setting spray yìí máa wọ́n burúkú burúkú bí ṣe ń lò bí ẹni pómi ló wà nínú ẹ̀. Ẹ fi setting spray sí. Ẹ wá mọ́ blend ẹ̀, mọ́ blend ẹ̀, mọ́ blend ẹ̀, mọ́ blend ẹ̀. Powder tèmi máa ń lò lélẹ̀, £20 ló ń tà lórí Amazon. Ẹ máa mú kọ̀ǹkọ̀n àtíkè yẹn, ẹ kì í bọnú powder tẹ́ bá ti bù. Gbogbo ibi tẹ́ fi concealer sí lẹ́ẹ̀kan lẹ máa bu powder sí. Èmi máa ń like kí n máa fi powder díẹ̀ sọ́rùn. Ẹ rántí pé mo fi foundation sọ́rùn lẹ́ẹ̀kan. So tí bá ti fi powder sí tó lè set gbogbo ìyẹn lá jẹ́ kí gbogbo ẹ̀ bára mu.
Tẹ́ bá ti kun powder tán, àsìkò ọ̀fẹ́ wà tẹ́ lè fi ṣe nǹkan tó bá wù yín. Tẹ́mi bá ti ń set powder mi, baking period ló máa ń pè é. Èmi máa ń like kí n máa jó ni so that wọ́n lè tètè set. Ṣùgbọ́n nǹkan tó bá wù yín lẹ lè fi ṣe. Tẹ́ bá lọ́kọ ńlé, kẹ́ yáa lọ gbọ́bẹ̀ léná kó má gbọ́kọ mọ́ yín lọ́wọ́ o. Torí tó bá ti gbọ́kọ mọ́ yín lọ́wọ́, èmi kọ́ ni màá bá yín wọ́kọ mi. Ẹ má ní pé èèyàn kan lórí YouTube ló ní pé kẹ́ lọ máa kun àtíkè sójú. Lashes tí máa ń wọ̀ leléyìí, mò ń bọ̀ máa fi wọ̀nyí nísìn. Ẹ pé ó fine díẹ̀. Mi ì tí fi bẹ́ẹ̀ mọ eyeshadow ṣe rẹpẹtẹ tó yẹn, ṣùgbọ́n Ọlọ́run á fún gbogbo wa lóye lọ́dún tó ń bọ̀ lágbára Ọlọ́run. Àmín. Lip primer ni mò ń fi sétè ńsìn, òun ló máa jẹ́ kí gbogbo ètè mi rọ̀ kí n tó fi nǹkan míì sí. Àyànfẹ́ mi ní lip liner eléyìí gan pé mo ti fẹ́ lo gbogbo ayé ẹ̀ tán. Òun ni máa ń like kí n máa kùn sétè. Láti lè palẹ̀mọ́ gbogbo àtíkè tí mo kùn sójú, máa mú finishing powder mi, máa fi sí gbogbo ibi tí àtíkè wà. Ìyẹn ni ò ní jẹ́ kí dàbí eégún tí bá bọ́ síta àbí tí bá ya fọ́tò. Tẹ́ bá fẹ́ kógo yín tàn díẹ̀ sí, kójú yín máa dán bí puff puff ìgbàlódé aláta yìí lẹ máa lò. Fenty Beauty ló ń pè é. Ẹ má jẹ́ kó pọ̀ jù ṣá o, ṣókí lọbẹ̀ oge.